Ultimate Schools and College. Ilé ìwé tó gbọ́njẹ fẹ́ gbẹ́ gbà wọ́n bọ̀. Kápámọ́ ní ìwé, kápámọ́ lẹ̀sìn ní tiwa. Ọ̀gá nìkan wò láwùjọ òkúta.
Ultimate Schools and College. Ilé ìwé tó gbọ́njẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀. Kápọ́mọ ní ìwé, kápọ́mọ lẹ̀sìn ní tiwa. Ọ̀gá nìkan wò láwùjọ òkúta.
Ilé ìwé pàtàkì fọ́mọ pàtàkì. Ilé ìwé tí a kọ́ pẹ̀lọ́pọ̀ Ọlọ́run. Ó wà dání wáyé ló fi wá ṣàkọ́kọ́. Ultimate, a school with a difference.
Ultimate Schools and College.
Ẹ̀kọ́ ti di ìrọ̀rùn.
Ilé ìwé tó gbọ́njẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀. Kápọ́mọ ní ìwé, kápọ́mọ lẹ̀sìn ní tiwa.
Ọlọ́run ló fún wa ṣe.
Ọ̀gá nìkan wò láwùjọ òkúta.
Bá gbé bọ́lá ń wá láwùn wá ró. Bàlùkọ́ bọ́lá ń wá làwùn oṣù. Aníbílẹ̀kẹ́ lẹ̀kẹ́ bọ́lá ń wá làwùn tòun tẹkùn ni. Ọmọ akíre fámọdé lónìí o, òun ó làwùn ẹnu mi. Nítorí Ultimate Schools and College, ilé ìwé kàrà ọ̀tọ̀ tó gbajúgbajà nílẹ̀ yìí tí wọ́n ń ṣayẹyẹ lọ́jọ́ tòní ni mo ṣe débi o. Mmẹ́bàròyé níṣẹ́ ìbàkà ìgbè kíkẹ́ ṣánitẹ́yẹ. Ìwọ ètè òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́ o. Mo fẹ́ràn oníṣẹ́ jájọ lọ kó bẹ́rẹ́ fẹ́ni tọ́lá yẹ. Ó yá, sáré gbé mi délé ọ̀gá ilé ìwé yìí, Mr. Fatai Ajínáwó Ìṣọ̀lá. Ẹni ọ̀tá pèsè pèrè ló lórí láti dáwọ́ ẹ̀dẹ́lẹ̀ tó jẹ́ pé pípele ló ń pele sí. Ọmọ wọn ló fìkì lé ìlú ọlọ́lá o, ọlọ́rọ̀ kùsà, ọmọ ìlọ́kọ́ àrélùmí, èrúmọ̀ṣá, ọmọ àjọba ló lele, tẹ̀tún òjọba lọ́nà ẹ̀rọ, ọmọ kẹta lọ́nà òsì, ẹkún ọdún o. Èyí ò ní ìjà ṣe mọ́ láṣẹ Ọlọ́run ọba. Wọ́n nítorí ọkùnrin bá sunwọ̀n, ẹ jẹ́ àbáyá rẹ̀ léèrè. Mo kí arábìnrin Gàníyà Tajínáwó Àjíkẹ́, aya rere lọ́ọ̀dẹ ọkọ, ọmọ ìwọ olódò ọba, ọmọ atẹ́nigbọ̀rẹ́, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka o, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Bàbá ta ni ọmọ pé wọn kì í nílẹ̀kùn níran bàbá tẹ̀yìn? Ìwọ ló ń bẹ lẹ́yìn Ajínáwó tó fi ń yan fanda. Aya Ìṣọ̀lá, ó kú gbogbo ìgbà. Ọmọ aráyé ò nílé ọkùnrin nídìí ẹrù rẹ̀. Lọ́wọ́ gbogbo àwọn olùkọ́ tí wọ́n jẹ́ òpómúléró ilé ìwé yìí, ẹ kú iṣẹ́ o, ẹ kú ọkàn akin. Bẹ̀rẹ̀ látòrí arábìnrin Fágbadé dórí arábìnrin Àwẹ̀dá, omidan Yusuf Kafilat Akíọ́, Ustaz Wahab Sulaiman, arábìnrin Olúwalẹ́yẹ Tóyìn, arábìnrin Àyànkúnlé Mary, omidan Audu Faridat, omidan Azeez Azizat, arábìnrin Àyànkọ̀ṣọ́ Bukola, omidan Adédìran Aishat, gbogbo yín la kí pátápátá porogodo. Lọ́wọ́ àwọn tó ń sílẹ̀ bàbá wọn nílé ìwé yìí, àdúpẹ́, akínyìn o. Agùnbánirọ̀ Abdulaziz Abdulrahim, Adéríbigbé Balikis, Jimoh Rukayat àti Fẹ́rànmi. Ayọ̀lẹ́ fi bẹ̀rẹ̀ NYSC yìí, ayọ̀lẹ́ fi padà sílé àwọn òbí yín. Ẹ ò ní fìbànújẹ́ padà sílé, ọwọ́ yín lẹ́ ò fi gbẹ̀tọ́ yín lágbára Ọlọ́run ọba. Wọ́n ní kí n kí àwọn tó ti fìgbà kan rọ́kọ ilé ẹ̀kọ́ yìí nígbà kan rí, tá a mọ̀ sí former teachers: arábìnrin Yakub Karimo, arábìnrin Òkunlọ́lá, arábìnrin Adébáyọ̀ Jelilat, arábìnrin Egúnṣọlá Ọláwùmí, arábìnrin Adérọ̀gbà, Ustaz Abdulateef ńkọ́, arábìnrin Babátúndé, arábìnrin Afọlábí. Àkí gbogbo yín pátápátá lágbára Ọlọ́run ọba, ẹ ò ní gúngi àárẹ̀. Lọ́wọ́ gbogbo òbí tó ṣagbátẹrù ètò yìí, àkí gbogbo yín o. Látòrí alága ìgbìmọ̀ òbí àti olùkọ́ tá a mọ̀ sí PTA chairman, Àbúròdíà Ọlálékan, dórí mọ́mí Awal, Barrister Adérọ̀gbà ńkọ́, ọ̀gbẹ́ni Yakub Alimi, ọmọọba Dúródọlá Hakeem, Alhaji Ọlọ́runwà, Alhaji àti Alhaja Bello Abasọ́kọlà, ìyá Abubaki, ìyá Aisha Dúródọlà, mọ́mí Balógun, Mr.
Fún ọwọ́ yín ò sì ní kàsàlẹ̀ àpò nígbà kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó dúró bí èjìká tí kò jẹ́ ká sọ iléèwé yìí kó yẹ, a kí yín o. Alhaji Adégbóyè Yekin àti Barrister Sodiq Adérọ̀gbà, gbogbo yín pátápátá la kí. Olúwa lókè kó bá wa dúpẹ́ fún yín. Ẹ ò ní dẹni àná nínú ọrọ̀ lágbára Èdùà. Lọ́wọ́ gbogbo òbí àti alágbàtọ́ pátápátá, a kí yín. Ẹ ṣé ìgbà gbogbo. Ẹ̀yin lẹ́ ń bẹ tá a fi ń bẹ nílé ìwé yìí, láì sẹ́yìn kò sáwa. Ẹ ò ní tí, ẹ ò ní tẹ́, ẹ ò ní nànà dànù lórí ọmọ tẹ́ ẹ bí, ẹ ò sì ní mọ sàárè ẹnì kankan nínú wọn. Lọ́wọ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ń bẹ nílé ìwé yìí, Ultimate Schools and College, a kí yín. Ẹ̀yin lẹ́ ń gbé ògo ilé ìwé yìí ga, ògo lẹ jẹ́, òdòdó yín ò ní rẹ̀ dànù lágbára Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re pátápátá tẹ́ ẹ wá bá wa dáwọ́ dùnú, àdélébáre, àrìnàkore, àkòyà ibi, tọdún tó ń bọ̀ yóò ṣojú ẹ̀mí yín láṣẹ Èdùà. A ò ní gbọ́bi sẹ́nikẹ́ni. Ọdún àyàbò kò ní yakọ. Tí wọ́n bá wá bí léèrè wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan, orúkọ tèmi ò yí padà o. Táyé lórí èjìrí ará ìtòkùn ẹdúnjọ bí ẹdúnwẹ́lẹ́jọ́ orí igi ni mò ń jẹ́. Akínrẹ́fọ́ ni bàbá tó bí mi lọ́mọ o. Ìfẹ́ òdáyé ni mo ti wá, níbi tójúmọ́ ayé tí mọ́ wá kẹlẹ́lẹ́. Èmi lọmọ wọn àfijọ́ akéwì tó ń kìlọ̀ ìwà. Ultimate Schools and College, ilé ìwé tó gbóúnjẹ fẹ́ gbẹ́